Ẹni tí ó ń ṣe àdúrà tó wá rò pé bóyá òun ò tí ì rí positive response, òun ò rò pé àdúrà òun ti gbà, òun ti gbàwẹ̀ lórí nǹkan yẹn, òun ti ṣe sàárà, àdúrà òun wá tí gbà, àwọn tún mú òun lọ sí ilé àwọn yẹ̀mí wò nǹkan kan. So àkọ́kọ́ ni pé kò sí bí èèyàn ṣe wà láyé tó téèyàn ò ní ní challenges o. Trial Ọlọ́run dá a máyé ni o. Bóbìnrin ò bá sí trial, ṣé yóò bímọ ni? Ẹ wo bọ́lá bóbìnrin ti ń bímọ láàrin ayé àti tọ̀run, obìnrin láàrin ayé àtọ̀run lobìnrin máa wà lásìkò tí ó bá ń bímọ. Trial ni. Oyún tí ó ní wàhánà ní àlá wà kúrán àlà kúrò ìní òfin ní oyún. Tó bá wá ní òun fẹ́ avoid the pain, bóun ni ó ṣe wá rí gain? There is no pain in life without, there is no gain without pain. Abẹ́lẹ́ lọ yunifásitì, wọ́n wà lọ yunifásitì pé ah, mi ní máa lọ sí school, kọ́dà mi ní attend the lecture, ṣùgbọ́n tọdún bá ní bá pé èmi ò lọ bẹ́ẹ̀ lọ lè gba certificate, ṣé wọ́n fún ọ ni? Wàá face pain, wàá sọ school fees, wàá ṣe wàhálà, wàá kàwé, wàá gbé òru, wàá ṣe exam, wàá ṣe gbogbo ẹ̀ nínú òfin certificate rẹ̀ ṣe kí ni wọ́n á fi rí gba. Bọ́rọ̀ ayé náà ṣe rí nìyẹn o. Tó bá ń face challenges, bóyá Ọlọ́run prepare rẹ̀ fún kankan lọ́jọ́ iwájú ni o. Nǹkan míì bẹ tó bá wà tough, kọ́lọ́n ti tó ti mẹ́ jìjì, o ní wà strong enough láti take position tọ́lọ́run fẹ́ gbé ọ lé níwájú. Ẹ wà àwọn ọlọ́pàá kí wọ́n tó di ọlọ́pàá kan tó débi kó tó gba ránkì ránkì ránkì. Ẹ wo training tí wọ́n ṣe, ẹ wo training tí wọ́n ti kọ́kọ́ ṣe, ẹ wo experience tí máa ní ká tó débi tó dé. Ànábì Musa aleyhi salatu wa salam, ẹ wo inú ilé Fìràwọ̀n ló wà tẹ́lẹ̀. Ọlọ́mọ àgbẹ̀ tí wọ́n bá wà bí ànábì Ọlọ́run kò lè wà nù bí tí wọ́n wà yìí, àfi ká lé jáde. Àwọn méjì kan ń jà ni, ó kàn ń parí jà ní pé ìwé gbọ́rọ̀ ni, ìwé gbọ́rọ̀ tó báyìí bí kejì bí tọ̀hún ṣe kú nìyẹn. Ibi tí wàhálà rẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ọdún 10 ló fi wà lórí wàhálà yìí pé òun kò ṣe mistake pààyàn. Ọdún 10 ló fi ṣe wàhálà kó òun ṣe mistake pààyàn. Ó sá kúrò nínú ìlú Egypt, wọ́n wá ń wá káàkiri, wọ́n fẹ́ pa. Ó sá lọ Mẹ́díánà, ibi tí ò ti mẹ̀dá kan rí. Ó lu ọdún 10 ń bẹ, ibẹ̀ ló ti fẹ́ yàwó ibi tó sá lọ, ibẹ̀ ló ti bímọ ibi tó sá lọ. Kọ́lọ́n tó wá ní Musa, ibi tó sá kúrò tó ti sá kúrò, wàá ṣe kí ni? Wàá padà síbẹ̀, padà síbò Ọlọ́run. Ọlọ́run ni mo wọ̀rí, màá dúró tiẹ̀. Ó sì padà síbẹ̀. Ọlọ́run wa sọ dáná bí Ọlọ́run. Ó dáná jẹ ní àsìkò tó sá lọ yẹn, kó lè bá àmọ́ bẹ́yẹn tí máa da èèyàn náà jẹ. Orí tó ọba wà ní sọ̀rọ̀, wọ́n rò pé oṣù àwa ìmì ní sùúrù, Ọlọ́run máa tó fẹ́ ṣe látara rẹ̀. Lópin ìgbà tó bá ti bẹ́ẹ̀ pé wọ́n náà máa pé àníyàn rẹ̀ ṣe kí ni, àníyàn rẹ̀ dá, ọwọ́ rẹ̀ sì ṣe kí ni, ọwọ́ rẹ̀ mọ́. Tọwọ́ rẹ̀ ò bá mọ́, ibi tí wàhálà rẹ̀ wà nìyẹn o. Táníyàn rẹ̀ ò bá dá, ibi tí wàhálà rẹ̀ wà nìyẹn. Ibi tí ó lọ lè múra sí nìyẹn. Lọ tún wọ ọwọ́ ara ẹ̀ ṣe, lọ tún ṣe ni. Lọ tún àníyàn rẹ̀ lọ tún ṣe ni. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ lọ tún ṣe ni. Bí ẹ ṣe mọ nìyẹn. Tọ́wá wá ní àdúgbò gbà, ọ̀nà mẹ́ta ọlọ́mọ ń gbàdúrà sí. Inú kò fi lé ọ lọ́wọ́ bó ti ń béèrè rẹ̀. Àbí kó jẹ́ pé aburú kan ń bẹ tó fẹ́ ṣe é, àdúrà tó ń ṣe Ọlọ́run máa fi lé aburú dànù. Èyí tó ń béèrè kò ní tì í ṣe. Kọ̀ntínú o, yóò ṣe o. Tó bá aburú kan ń bọ̀ tí ó ba gbogbo tó ń béèrè tí ó ṣe kíni, tí ó bà jẹ́, Ọlọ́run wá ń fi àdúrà rẹ̀ di aburú. Ọlọ́run padà fún ẹ. Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Nǹkan míì sì ń bẹ tó ń béèrè láyé, tọ́lọ́run bá fún ẹ láyé, yóò sọ ọ́ di kèfèrí. Yóò kó wàhálà bẹ, yóò sọ ọ́ dọmọ náà. Ọlọ́run sì ní fún ẹ, torí pé Ọlọ́run fẹ́ kó wà lè jẹun náà. Tọ́lọ́run bá fún ẹ ní nǹkan mi, ó nífẹ̀ẹ́ rẹ ni o. Tọmọ rẹ bá wá bẹ́ẹ̀ sí ni, dádì sweet, mo fẹ́ mu sweet, ó rà á fún. Ó tún padà wá, dádì chocolate, ó tún rà fún. Ó tún wá padà wá, ice cream, ṣé wàá rà fún? Ṣé wàá rà fún? Kéré tó wàá tó rà fún, torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ó mọ consequences tí ń ṣe yẹn. Tọ́lọ́run bá fún wa ní nǹkan gbà mí, ó nífẹ̀ẹ́ wa ni o. Ó mọ consequences yẹn. Ẹ ní sùúrù fọlọ́run o. Ẹ má rojọ́ Ọlọ́run káàkiri o. Má lọ lé babaláwo o. Má lọ lé àwọn àfa àtàn Yẹmi, má lọ lé Yẹmi wò o. Má lọ sọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ o. Má lọ sí ṣọ́ọ̀ṣì o. Ẹ ní sùúrù fọlọ́run o. Tọ́lọ́run bá ń dán ẹ o, tí ò lè já kọ́kọ́, kò sì lè jẹ́ gbẹ̀yìn. Àdánwò àrà bọ́lọ́run ṣe dá yé nìyẹn. Bàbá sì wà ní òṣòro, Ọlọ́run máa fi ń ha ẹ̀ṣẹ̀ yẹn dànù fún yẹn ni. Dárájà yẹn sì máa fi ń lékún wájú Ọlọ́run nígbà tó bá ti lè ní sùúrù pẹ̀lú Ọlọ́run. Ẹ máa ṣe àdúrà, máa bá àdúrà rẹ lọ o.